Aláwọ̀ ṣíà ẹ̀wọ̀n ọmọ wòlíì tó ń fa sìgá, gbogbo bá dé ó máa yọ dágà, kò ṣeré níbodè, ṣàkúṣàkú rẹ̀ ẹja jọ dára. Egungun náà egungun, egungun náà egungun, ẹran ara náà ẹran ara, ẹran ara náà ẹran ara, skeleton na skeleton, skeleton my skeleton, ẹ̀jẹ̀ mi na ẹ̀jẹ̀ mi.
Ẹ̀jẹ̀ mi náà ẹ̀jẹ̀ mi.
Ah, bọ̀dá rọra gbọ́jà, ah, màmá rọra gbọ́jà, ah, àti ẹ̀ rọra gbẹ́sẹ̀, kẹ́ má lọ ṣe wèrè kọlu sójà, ah, tẹ́ bá lọ jẹ fọ́tì kan, ẹ lè fẹsẹ̀ rìn dọ́jọ́ta, ah, má tẹ̀bà fọmọ oṣù kan, torí kọ́pọlọ rẹ̀ má lọ dọ́ta.
Bọ̀dà rọra gbọ́jà, màmá rọra gbọ́jà. Bọ̀dà rọra gbọ́jà, màmá rọra gbọ́jà. Má tẹ́ bá fọmọ oṣù kan, torí kọ́pọlọ rẹ̀ má lọ dọ́ta. Bọ̀dà rọra gbọ́jà, màmá rọra gbọ́jà. Má tẹ́ bá fọmọ oṣù kan, torí kọ́pọlọ rẹ̀ má lọ dọ́ta. Bọ̀bọ̀, I know myself. If I dey sell market, I dey sell. I no fit sell myself. Egungun, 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 akọgun, akọgun, eruku fáwọn eruku. Alẹ́ yìí máa dùn bí oyin o, sí mi lọ́dún kan sáì mi o, ó máa flow rọ̀jò bí omi o. E don dey my body, my body na my body, your body na your body, somebody. Ọmọ akọrin ni mí, ó kí n tètè rẹ̀ mí, but my own dey do gra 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 for your body now.
Alápẹ̀rẹ̀ ultimate race, màmá ẹ̀ rọra gbẹ́sẹ̀. Tẹ́gbó máa lè kọ́ ẹ̀, bèbè díẹ̀ ló wà, rọra gbọ́jà. Sunny Price Obolizzy, Anna Wọ́ṣíà, rọra gbọ́jà. Adébọ̀y gbéra tán, bọ̀bọ̀ rọra gbọ́jà. Posto ọrùn kóńbẹ̀, rọra gbọ́jà. Gomsi Larimọ̀ ẹ̀rímọ̀, rọra gbọ́jà.